Aláròye máa wí o.
Wọ́n ti rí òkú ọlọ́kadà tí wọ́n ń wá ní Wòròkó Èkìtì. Lẹ́yìn ọjọ́ 5 tí wọ́n ti ń wá ọkùnrin ọlọ́kadà ẹni ọdún 38 kan ni wọ́n bá òkú rẹ̀ ní oríta mẹ́ta kan nílùú Ìwòròkó Èkìtì. Ọkùnrin ẹni tí ẹnìkan ò tí ì mọ orúkọ rẹ̀ ni wọ́n ṣàdédé bá òkú rẹ̀ ní kùtùkùtù ìdájí ọjọ́ Àìkú Sunday ọjọ́ 26 oṣù yìí, èyí tí ó jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀ èèyàn ìlú náà, pàápàá jùlọ àwọn ọlọ́kadà ẹlẹgbẹ́ rẹ̀. Olóògbé náà tó jẹ́ gbajúgbajà láàrin àwọn ọlọ́kadà tó máa ń ná ìgboro ìlú Ìwòròkó sí yunifásitì ìpínlẹ̀ Èkìtì ló ṣàdédé dàwátì táwọn mọ̀lẹ́bí rẹ̀ sì ti ń wá a láti bí ọjọ́ 5 sẹ́yìn tí wọn kò tí ì rí i kó padà wálé. Ẹnìkan tó ń gbé ní ìlú náà tó bá Aláròye sọ̀rọ̀ sọ pé ọkùnrin ọlọ́kadà náà kúrò nílé rẹ̀ ní àárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé tó jẹ́ ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2024 tí kò sì padà wá sílé látìgbà náà kí wọ́n tó wá padà bá òkú rẹ̀ ní oríta mẹ́ta yìí lẹ́yìn ọjọ́ karùn-ún tí wọ́n ti ń wá a. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, alága ẹgbẹ́ ọlọ́kadà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì Ọ̀gbẹ́ni Kúnlé Àṣàolú sọ pé inú òun kò dùn rárá sí bí àwọn kan tí wọn kò tí ì mọ̀ ṣe ń ṣekú pa àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kadà léraléra nípìnlẹ̀ ọ̀hún. Ó ké sáwọn ọlọ́pàá pé kí wọ́n túbọ̀ mú ètò ààbò lọ́kùnkúndùn ní gbogbo ìpínlẹ̀ Èkìtì. Ó ṣàlàyé pé gbogbo ọ̀nà àti ìpàdé lóríṣìíríṣìí ni òun ti bá àwọn ọlọ́pàá àti àwọn elétò ààbò ṣe, gbogbo eléyìí ló sì ń já sí pàbó báyìí. Nínú ọ̀rọ̀ tiẹ̀, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì Ọ̀gbẹ́ni Sunday Abutu sọ pé òun ti gbọ́ pé wọ́n ti rí òkú ọlọ́kadà tí wọ́n ń wá láti ọjọ́ 5 sẹ́yìn náà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀gá ọlọ́pàá tó wà ní agbègbè Ìwòròkó Èkìtì ni kò tí ì fi pàtó ìṣẹ̀lẹ̀ náà ṣọwọ́ sí òun. Ó fi kún un pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí i pé wọ́n mọ irú ikú tó pa ọkùnrin ẹni ọdún 38 ọ̀hún. Lẹ́yìn ìwádìí ló náwọn yóò gbé ìgbésẹ̀ tó bá òfin mu lórí ìṣẹ̀lẹ̀ yìí. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.